So o ò ṣe fi ṣẹwọ́, má fi òṣìṣẹ́ mi lọ́wọ́ láàárọ̀ kùtùkùtù mọ́ni. You are just a problem in my life.
Èmi jẹ́ problem nílé ayé ẹ̀. Ooo, èmi jẹ́ problem nílé ayé ẹ̀ lọ́wọ́ lọ́lọ́ wá àwọn obìnrin kiri, àwọn obìnrin tó ń pè ẹ́ ní mẹ́sàn-án mẹ́wàá. Kí ló ń pè ẹ́ fún? Tí kìbá kí n ṣe pé òun kó owó tó yẹ kó máa ná fẹ́mi, òun kó lọ fún wọn. Kí ló máa máa pè ẹ́ fún? Ẹ́ ooo, èmi jẹ́ problem. And one problem is not enough for you. O tún wá problem kún problem nílé ayé ẹ̀.
Ó ti yá, ó ti yá.
Ẹ ṣe mọ́mọ́ mọ́mọ́, ó lọ síbi kankan.
Ẹ̀gbọ́n ẹ ti travel, 2 weeks ló máa lò.
Orí tó kẹ́yìn olódì ẹ̀ máa ṣaláìsí. Gbogbo ọmọ tó tara yín jáde pátápátá náà máa bá a lọ láì ní tọ́jọ́.
Èmi tí mo ní kó fẹ́yàwó mi, ó ní nǹkan tí mo rí. I have ₦100 million stashed in a secret place. Will you marry my wife?
Ẹgbẹ́ ọ̀dàrẹ́, iṣẹ́ orí burúkú wo ló ṣe? Iṣẹ́ òṣìwò gan ló ṣe? Láti jọ́ tí wọ́n ti ń ṣe business, ìwọ òrí ọkùnrin bá ṣe business rí, ó rí ọ̀gá ọkùnrin rí, ọlọ́bìnrin obìnrin obìnrin obìnrin.
Ẹ̀hẹ́, tó wẹ́ ìgbà tó wá líìfù, kí ló eléyìí wá jẹ́ pápá àti bàbá ẹ̀.
Bàbá ọ̀la ni, ṣé bàbá ńlá kú bàbá ẹ̀ ló ra mọ́tò?
Gba káàkiri lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ nítorí pé mi mo fún ara mi rà.